Soft Sound Production.
Sára rẹ̀ Ọlọ́run o.
Òṣùbà rẹ̀ ọ̀gá ògo.
Sára rẹ̀ tóbi jù o.
Òṣùbà rẹ̀ ọ̀gá ògo.
Adúpẹ́ ayìn ẹ lógo.
Ọpẹ́ wa mú.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Orúkọ tèmi ni Amira Hafsat Onínúure, the Isman Social Secretary ní Nigeria and Diaspora. Kí ló gbé wa jáde lẹ́nìí? A fẹ́ ṣe 25th anniversary wa tí a ti wà, àwa olórin Islam. A dẹ̀ fẹ́ ṣe ìfi oore hàn fún àwọn tó olólùfẹ́ wa, ẹ̀yin tẹ̀ ń náwó fún wa, ẹ̀yin tẹ̀ ń ra àwo orin wa ní Nàìjíríà àti ní òkè òkun. Jọ on the 12 December ọdún tá a wà yìí, ọdún náà ó máa dùn, ó sì máa lárinrin. Àǹkárá wa leléyìí tá a máa fi wọlé, àǹkárá àti fìlà, àǹkárá àti gèlè, ó yáàyè, ó dùn ún wọ̀, ó dùn lára. Ẹ ṣe wá rí ẹgbẹ́ wa yìí, Isman tí à ń sọ yìí, a sì ṣe ọdún 10, a ṣe ọdún 15, a ṣe 15, 25 years tá a wá fẹ́ ṣe yìí ní abẹ́ aláṣẹ wa, Alhaji Mumin Damilọ́lá Ẹ̀sìn Ọ̀gbàmíláyè. Àwọn ni wọ́n jẹ́ president wa, tí èmi jẹ́ inú àwọn exco wọn, Amira Onínúure, the social secretary. So à ń pe gbogbo yín, ẹ máa bọ̀, ẹ wá bá wa ṣe àjọyọ̀ yìí. A fẹ́ ṣe award, a fẹ́ turban àwọn bàbá ẹgbẹ́ wa, oríṣiríṣi many activities. A dẹ̀ máa gbá bọ́ọ̀lù, a máa play ball, a máa lọ sí ilé àwọn ọmọ aláìníyàá, aláìní bàbá, a máa ṣe oríṣiríṣiríṣi nǹkan. Ibo la ti fẹ́ ṣe ayẹyẹ náà? Canaan Land Event Center ní Òjòdú Berger. Ẹ máa bọ̀, ẹ máa rí àwọn oríṣiríṣi olórin, àwọn olórin jùjú ni o, olórin fújì ni o. Ẹ máa Alhaji wa Òbésèré, Alhaji Saheed Òṣùpá, Pasuma, Alhaji Wasiu Ayinde, gbogbo olórin tó ń jẹ́ olórin, wọ́n fẹ́ bá wa ṣe ayẹyẹ náà ní ọjọ́ náà. Torí ẹ má miss ẹ o, ẹ jẹ́ ká jọ ṣe.
Tọ́rọ wa òrò ń báyọ̀ o.
Ọpẹ́ dúdú láyọ̀ láyò.
Torí bàbúyá ò ní jẹyọ o. Ìwọ lọ́hùn òkè jẹ́ ká o.
Ṣé bọ́pẹ́ máa ló ń bèrè o?
Láṣẹ mọ́ pé wá tá a mú yín wá o. Gbogbo Isman National. A dúpẹ́ lórí ètò ayé wa.
Lórí ìṣẹ̀lẹ̀ wa dúpẹ́.
Ibi tá a ti ń bá bọ̀, ibi tá a bá dé. Ìláyí jẹ́ ká máa rọpẹ́ rere dá o.
Ká máa lékún, ká má ṣe pẹ̀jì nínú ẹgbẹ́ àwa.
Ó ṣe atóbi jù, adúpẹ́ fún ẹ̀hún. Ó ṣe Ismail mọ́pẹ́ tó dá wa. Ọdún 25 ṣe bóun máa re tá ti bá bọ̀. Adúpẹ́ ìláyé Ọlọ́run mọ́ bọ́pẹ́ wá jẹ́.
Ó ṣe Àtóbi jù, adúpẹ́ fún ẹ o.
Ó ṣe o.
Ó ṣe
Ẹ̀sìn ọba mi gbà yìí.
Àmọ́pẹ́ tó dá wa.
Mo ń ṣọpẹ́ fọlọ́run. Ọdún 25 kéré mi kọ́ rárá. Adúpẹ́ o.
Èmi bàrí ti dé, Amira Isman National, mo ní o ṣé o, o ṣé o, yàrá mọ́ ní adúpẹ́ fún ẹ o, ó mà ṣe o. Isman àmọ́pẹ́ tó pọ̀ wá, ọdún 25 ṣe bóun mọ̀rẹ́ tá tí bàbọ̀ bàrí ti dé. Ọdún 25 ṣe bóun mọ̀rẹ́ tá tí bàbọ̀, àdúpẹ́ aláwùrọ̀ bìbí tó mú wa dé. Ó ṣeun ìyá àgbáyé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Àmọ́pẹ́ tó dá wa.
Isman àmọ́pẹ́ wa o, àmọ́pẹ́ wa o. Àdúpẹ́ fọlọ́run ọba, wọ́n gbà pẹ́ wa. Àdúkẹ́ o, àdúkẹ́ onínúure Amira ló sọ̀rọ̀. Ọmọdégun ṣé bẹ́ẹ̀ ń gbóhùn akọrin 1995, ṣé bóun lábẹ́rẹ́ ẹ̀yìn ara mi o, ẹ ò rí bí ó dàbí àná àfi bí eré. 1996 òun là kọ́kọ́ ànífàsìrì làwọn kan jókòó sí kọ̀rọ̀ pé kò ní pẹ́ tú lójú wọn yé lójú wọn. Aṣọdún 5, aṣọdún 10, aṣogún ọdún, ọ̀tá lánú lẹ̀ wọn ò lè panu dé.
Ó ṣe àtóbi jù,
Adúpẹ́ fún ẹ o, ọba ńlá. Àtọ́bíjù, adúpẹ́ fún ẹ.
Ọdún 25 ṣe bóun máa
Ṣé bóun la ti ń bàbọ̀ adúpẹ́ fọlọ́wọ́n bá wá gbọ́ ọpẹ́ wa.
Èmi alájà mi náà o, ọmọ táyé bí ìyá kékeré kó Amira of Lagos fún gbogbo lórin pátá. Ìjì má ti jà tó ṣe gbógbódó tó tún gbọ́ lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹsẹ̀ wa ò yẹ. Ó tún gbọ́ lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹsẹ̀ wa ò yẹ. Ibi là dúró pẹ̀lú sowọ́pọ̀ gbogbo ọmọ ẹgbẹ́ àníyàn wa máa lọ lọ́hùn ó kì í ṣàgbára ògùn kọ́ ògùn kọ́ àánú lórí gbà láṣẹ dúpẹ́.
Ó ṣe àtóbi jù àdúpẹ́.
Òṣè òṣè Ọlọ́run ọba àdúpẹ́ o, àmọ́pẹ́ wa 25 years kéré mi kọ́ o. Òṣè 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 òṣè.
Ṣíṣe ìsìjàmbá ni o, èmi náà bá mi rà gbogbo Isma National. 25 years kéré mi má kọ́ ó tó káyọ̀ torí pé àwọn inú ọ̀dọ̀ a ò fara kọ́ mi o. Àwọn inú ẹ̀gùn kò rí wa fàlàṣọ́yà gbogbo Isman torí pé àwọn ẹni bí ẹni èèyàn pàtàkì tọdúró ti wá pẹ̀lú ọgbọ́n ìmọ̀ àtòwò wọn gbogbo yín lákì. Jazakumullahu khairan.
Ó ṣe
Sẹ́yìndà ṣíṣe ṣíṣe mo dúpẹ́.
Ó ṣe
Ọlọ́run bó ṣe àdúpẹ́ fún ẹ o.
àmọ́pẹ́ tó dá wa. Ṣé bóun máa rẹ̀ tá ti bá bọ̀? Àdúpẹ́ ìláyé Ọlọ́run máa bọ̀ pé wá
Ṣé ìjà kàdíjà o, ìrè ló máa já sí. Mélòó la fẹ́ ká o, Àdùkẹ́ o, mélòó la fẹ́ ká? Achievement lóríṣiríṣi ọ̀pọ̀ ti sún síwájú. Kò sí fàsẹ́yìn kankan fún wa sẹ́. Recognition, recognition tí wàá fún wa gan ẹgbẹ́ Isman kárí ayé. Má ti dá wa mọ̀ kì í ṣeré rárá o. A ò ṣe fọwọ́ rọ́ lórí àwọn akin ẹgbẹ́ wa, àyè wa dá o. Jẹ́ kán gbọ́ o, àyè wa dá o. Ó ti ẹ̀ sáyé Isman àti gbà wájú.
Ó ṣe àtóbi jù àdúpẹ́ fún ẹ o.
Àdúpẹ́ Ọlọ́run bá.
Isman àmọ́pẹ́ tó dá wa.
Lórí Isman pátápátá.
Ṣé bóun máa rẹ̀ tá ti bá bọ̀? Àdúpẹ́ ìláyé Ọlọ́run máa bọ̀ pé wá
Èmi rè ló máa já sí.
Àjínúrẹ́ ní Akíntúndé Nightingale ká mọ́ tẹ̀ kúrò ká tún fọ́tẹ̀ tí kò sẹ́yẹ lóko bí ọ̀kìn láyé ìrókò tún ní bàbá igi nínú ewé lóko gbódògì lọ̀gá ẹ má jiyàn sí. Láti bẹ̀rẹ̀ wa ọ̀dà kókó táwa òkè láyé wa àlùbáríkà ọ̀ àlòkòrà ní ló sún wá síwájú. Nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ nu ẹ̀ la fi ń kọrin. Òjíṣẹ́ ni wá tó ń fọrin ṣèṣì ti fọmọ aráyé.
Ó ṣe àtóbi jù àdúpẹ́ fún ẹ o. Ó ṣe Isman àmọ́pẹ́ tó dá wa. Ọdún 25 ṣé bóun máa rẹ̀ tá ti bá bọ̀? Àdúpẹ́ ìláyé Ọlọ́run máa bọ̀ pé wá jẹ́.
Kò ní bàjẹ́ látọwọ́ mi, mo mọ̀ fọwọ́ rẹ̀ sọ̀yà ni.
Ismanu yìí ò ní wọ́n.
Onídàrún látọwọ́ mi bí Jai Muhammadu.
Ismanu yìí ò ní wọ́n.
Mo ní túká látọwọ́ mi, mo ṣàmì àdúrà yìí o.
Ismanu yìí ò ní wọ́n.
Nítorí pé kó má bàjẹ́ látọwọ́ àwọn tó pilẹ̀ o.
Ismanu yìí ò ní wọ́n.
Nítorí pé kò bàjẹ́ látọwọ́ àwọn tó dá sílẹ̀.
Ismanu yìí ò ní wọ́n.
Mo búra pé kò má ní tọwọ́ mi bàjẹ́.
Ismanu yìí ò ní wọ́n.
Ike kí wọ́n gbé kájọ gbé Ismanu gòkè.
Ismanu yìí ò ní wọ́n.
Torí àwọn tó tukọ̀ ẹgbẹ́ Isman.
Wọ́n ṣe bẹ̀bẹ̀ nínú ìtàn, a ò lè gbàgbé wọn.
Adébọ̀wálé. Ìlàyé Ọlọ́run kó bá wa fọ̀run kẹ́.
Alhaji Rasaki Aremu Gawati. Ìyọnu Sátìyà ó máa bẹ lórí wọn.
Ṣéwù Abudulayi Gbadé Akínbọ̀dé. First president, ààrẹ àkọ́kọ́.
Wàhídì Àríyọ̀ ààrẹ lẹ́ẹ̀kejì o. Ọlọ́run bá wà kẹ́wọ̀n kó foríjì wọn o.
Wàsíù Sọ́díkì bàbá ń wákà. Làrẹ̀ lẹ́ẹ̀kẹta wọ́n sún wá síwájú.
Ajífà lọ́wọ́ Abdulwahabi o. Bàbá wa Kéwúyẹmí Abdullatifi.
Haji Fàgbàyí Látìfù wọlọ́tọ̀.
Haji Ismail Muhammadu Rọ́jí o.
Kàbírà bọ̀rọ̀ kìíní akíkanjú obìnrin o. Ṣèyídá Fátímọ̀ Àlèjà Fàríyà.
Alájà Mínàtù Adébọ̀wálé. Alájà Afusa Lady Labaika.
Àjàbádìrán Ọláníyàn.
Ajísẹ́mi Adémọ́lá. Ajírazaki Jalala.
Tùyìn Sálákà Èjìrà Òyìnlá.
Àjíọ́lá mi lè kọ́dún ọjà yé Wàsíù.
Tó fi wá dórí present president.
Aṣíwájú fún mi ní ẹ̀sùn gbà mí láyé. Àdìsá Adé Dámilọ́lá ni.
Aṣíwájú wa olórí oko. Ó tún gbọ́ tún yọ ṣe gbogbo ẹ̀ lákọ̀tún.
Sẹ́pítíràtì ńlá ṣe báyé ẹ̀sìn ni.
I throw salute fọlórí oko.
Isman Amaku oríire.
Lagos State, Ọ̀yọ́ pẹ̀lú Ọ̀ṣun.
Kaduna, Kano, Abuja.
Kwara, Ògùn pẹ̀lẹ́dù.
Èkìtì, Ondo, Benin City.
Zamfara, Niger, Sokoto.
Rivers, Benin, USA.
Dublin, UK, Egypt.
Àtúgbalẹ̀ nílùú Ghana.
Wọ́n ní a máa kú oríire.
25 years anniversary.
Ọdún 25 tá a ti ń bá bọ̀.
Lọ́kùnrin lóbìnrin, a kú oríire.
Lọ́mọdé lágbà Ismail máa kú.